Ọbásanjọ́ pẹ̀lú àwọn ọba Òkè-Ògùn, irú àrífín wo wàá rèé? Béèyàn bá ń wá fèrú gbàbùkún, tó bá ti rólóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, kí tóun má tún wẹ́nìkan bẹ́ẹ̀ kiri mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò tọ́ sọ́básanjọ́ ló gbà. Ọlọ́run nìkan ló sì mọ bó ṣe ṣe é tó jọ́básanjọ́ máa ń jèrè iṣẹ́ tí ò bá ṣe. Lọ́dún 1969 sí 1970, iṣẹ́ tí Benjamin Adékúnlé ti fi gbogbo ayé ẹ̀ ṣe, tó jagun bíi akúra lójú ogun Biafra, Ọbásanjọ́ ló padà wàá kéré ẹ̀. Àwọn Àlàní Akínríadé àtàlàbí Ìsàmà ni wọ́n yanjú ogun yìí, ṣùgbọ́n Ọbásanjọ́ ni wọ́n padà bẹ̀rẹ̀ sí í pariwo ẹ̀ pó gbàjọba lọ́wọ́ Ojukwu. Ní 1975, àwọn Shehu Yar'Adua, Joe Garba àtàwọn ẹgbẹ́ wọn míì ni wọ́n gbàjọba lọ́wọ́ Gowon, ṣùgbọ́n Muritàlá lọ́básanjọ́ lòún fẹ́ nígbàkejì òun. Nígbà táwọn Dínkà pa Muritàlá, níṣẹ́ lọ́básanjọ́ sá lọ bámúbámú. Ilé SB Bákàrè ló sá pamọ́ sí káwọn Àlàní Akínríadé tó lọ́ọ́ wọ́ jáde ńbẹ̀ pọ́ lórí ogun kì í sá fógun. Ìtìjú àtìbẹ̀rù ohun tó ṣe kò jẹ́ kó lè sọ pé òun máa dolórí wọn. Àwọn Danjuma ni wọ́n takú pé ńgbà tó jóun nígbàkejì Muritàlá, òun náà ló gbọ́dọ̀ já ṣáájú àwọn. MK Abiola jìyà fún June 12, lórí ẹ̀ ló kú sí, ṣùgbọ́n Ọbásanjọ́ ló padà wàá kórè ibẹ̀, òun ló padà wàá jèrè iṣẹ́ tí ò ṣe. Ṣùgbọ́n gbogbo kinní yìí náà lópin, nítorí gbogbo ohun tá à ń ṣe láyé yìí, ìgbẹ̀yìn lójú. Bọ́básanjọ́ ti fẹ́ kí gbẹ̀yìn òun rí, pàápàá láàrin àwọn Yorùbá, òun náà ti fọwọ́ ara ẹ̀ làákalẹ̀ báyìí. Ohun tó ṣe fáwọn ọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tó kọjá yìí, òun lópin àṣejù tí ó ṣe nílẹ̀ Yorùbá. Ọ̀ọ́kán ibi tóun náà sì ti paná ẹ̀ṣọ́ ara ẹ̀ láàrin àwọn Yorùbá, tó sọ gbogbo iyì tí ìbá ní nígbẹ̀yìn ayé ẹ̀ sínú òkun. Bára àtà bá fáwọn ọba Yorùbá ráre, wọn ò ní wọn ò máa ṣa Yorùbá ni. Ṣùgbọ́n fọbásanjọ́ láti sàwọn ọba Yorùbá dọmọ iléèwé tí ó máa pàṣẹ ẹ dìde, ẹ jókòó fún, ìgbẹ̀yìn àpọ́nlé tóun náà yóò ní nílẹ̀ Yorùbá nìyẹn. Nítorí nbí yòówù tó bá dé tàbí tí wọ́n ti dárúkọ ẹ̀, kò sọ́ba kan tàbọ́mọ Yorùbá kan tí ó dìde àpọ́nlé fún un, nítorí kì í ṣòun ló ń fún wọn lóúnjẹ, bẹ́ẹ̀ ni kò jẹ́ kinní kan sí wọn. Àpọ́nlé yòówù tí wọ́n bá fún un, nínú ọkàn wọn ló ti wá, kì í ṣèyí tóun fúnra rẹ̀ ó máa pàṣẹ oníkùmọ̀ pé kí wọ́n dìde fóun tóun bá bá wọn bì kan. Nítorí kíni? Lóòótọ́ ni nǹkan ti bàjẹ́, púpọ̀ náà àwọn ọba wa wọ́n ti di yẹ̀yẹ́, àwọn afọbajẹ àtàwọn gómìnà ti bà nǹkan jẹ́, ẹni tí ò tọ́ ni wọ́n fi ń jọba, àmúgbó àtolówó òjijì àtàwọn èèyàn rádaràda míì ló ń gorí ìtẹ́. Èyí ó sì jẹ́ káwọn ọba náà tiẹ̀ mẹ̀tọ́ wọn tàbí kí wọ́n mọrú ẹni táwọn ń ṣe. Ṣùgbọ́n síbẹ̀ náà, bọ́rọ̀ bá rí bó ti rí yìí, àwọn àgbààgbà ìlú nínú èyí tọ́básanjọ́ jọ̀kan nù wọn náà ni ó daṣọ àpọ́nlé bètò ìbílẹ̀ àtẹ̀tọ́ àwọn ọba. Bóun bá ṣe bẹ́ẹ̀ fún wọn, àwọn aráàta náà ó ṣe bẹ́ẹ̀. Ọbásanjọ́ náà tó ń ṣe làùlàù ṣe bẹ́ẹ́gùn mọ́kọ ọ̀yẹ́, ó ń ṣàngó mẹ́wàá ẹni tó lè wà dànù. Àwùjalẹ̀ bá wà ń jókòó ń bì kan kọ́básanjọ́ ní kó dìde fóun, ká má tí ì sọ Àtàndá Lámìdí Ọláyíwọlá Aláàfin àbí Síjúadé Okùn Adé ni ó jókòó tọ́básanjọ́ ó mú nǹkan yó tí ó ní dandan ni kó dìde. Bóyá bàbá yìí ó mọ̀ pé kò sẹ́ni tí kéyàgò fẹ́ lẹ́ṣin àná. Bọ́básanjọ́ bá wà níjọba, ṣé bápọ̀nlé tó bá yẹ̀jọba ni wọn yóò fún un? Ṣé káwọn èèyàn tún máa dọ̀bálẹ̀ kiri títì báyìí bó bá ń kọjá lọ ni? Oore wo ló tiẹ̀ ṣe fún wọn? Bọ́básanjọ́ ò bá tiẹ̀ fọwọ́ lálẹ̀, yóò kọjá sílẹ̀ Haúsá àtìlẹ̀ Ìgbò níbi tó ti fìjọba rẹ̀ ṣe wọ́n lóore. Àbóore wo ló ṣe fúnlẹ̀ Yorùbá lásìkò ọdún 8 tó ṣe lójú gbogbo wa yìí? Gbogbo àwọn tí wọ́n ń sọ pọ́básanjọ́ fàbùkù káwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò mọ̀ pé kì í ṣe àwọn ọba Yorùbá lọ́básanjọ́ fàbùkù kan. Ìwọ̀nba aṣọ yìí tó wà lára òun Ọbásanjọ́ ló fàyà yìí. Àbí ń bo ni ó lọ báyìí tẹ́nìkan ó torí ẹ̀ dìde? Ṣé ńlẹ̀ Yorùbá yìí àbí ń bò mí? Abagbára wo ló wá lè lò láti fìyà jẹ nìkan? Agbára wo ló wà lọ́wọ́ ẹ̀ tó lè fi ṣoore fẹ́ nìkan? Ṣoore tí ò ṣe fáráàlú ńgbà tó ń ṣèjọba ni ó wàá ṣe báyìí ńgbà tí ò léyìn tó fi lè gẹ́nikẹ́ni jẹ. Àwọn ọba yìí ò lábùkù kan. Ọbásanjọ́ fúnra ẹ̀ ló ṣàpọ́nlé ara ẹ̀ sínú omi. Abẹ́rẹ́ tó bá sì bọ́ sínú òkun ni kì í ṣe é wá rí mọ́. Ẹ̀ ń bá wà nípò kan tó ṣe dáadáa làwọn èèyàn ń pọ́nlé ńgbà tó bá kúrò ńpò, kì í ṣẹni tí ò lóore kankan lára. Yàtọ̀ séyìí, gbogbo ayé ló mọ̀ para nǹkan Ọbásanjọ́ páwọn èèyàn kò dìbò fẹ́ni tó sì lẹ́yìn lásìkò òdìbò tó lọ. Ìkanra ẹ̀ sì wà nù ohun tó jẹ́ kó ṣìwàhù ní gbangba báyìí. Bí yóò bá dànbẹ̀, ṣé èèyàn ò fìkanra méwé ni? Lóòótọ́ làwọn ọba wa pàápàá ti gbàbọ̀dè fún Yorùbá.
Táwọn àfọ̀bàjẹ́ wa ti dìdàkudà, ṣùgbọ́n kò tọ́ sọ́básanjọ́ láti fi Yorùbá wọ́lẹ̀ ní gbangba, nítorí àbùkù lòun fúnra ẹ̀ kọ̀wé sí i. Yorùbá ó fòun fúnra ẹ̀ wọ́lẹ̀ dáadáa ní gbangba. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.